Lásìkò tí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọ́jà, tí ó wọlé síbi tí ètò ọ̀hún tó ti wáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé ní kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn bá lórí ìjókòó. Lára àwọn ọba tó bá lórí ìjókòó la ti rí kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n lásìkò tí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn wọlé, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tí kábíyèsí dìde láti kí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, kábíyèsí ò dìde láti kí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tó wọlé. Ṣùgbọ́n kàkà kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tí ó fi dìde láti kí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, níṣe ni kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wà lórí ìjókòó tó sì nawọ́ sí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn láti kí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tó wọlé. Ṣùgbọ́n tí fídíò tá a rí tó ń ṣàfihàn wípé kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn kọ̀, wọ́n ṣe bí ẹni pé wọn ò rí kábíyèsí Aláàfin ti ìlú Ọ̀yọ́ lórí ìjókòó, tó túmọ̀ sí pé wọn kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn wọn ò gbọ́wọ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tọ́nà sí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Fídíò yìí ló ti wá ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tó ní kálukú tí wàá ń sọ tiwọn.